Lè fi san o àfọpẹ́. Ó ṣètò ayé mi dáradára, ó fi mí dára ire. Ọ̀nà àrà ló gbà, ó yẹ kí n kí. Oh, what kind of faithfulness is this? Oh Lord, ó jẹ́ olódodo sí mi tinú tẹ̀yìn o. Olóore mi, aláàánú mi tí kì í sú o. Mo máa dúpẹ́ oore, I'm grateful. Ẹ má bá mi kí o. Ẹ má bá mi kí o. Ọba tó ṣe mí lóore. Ẹ bá mi kí, ẹ bá mi kí. Ẹ má bá mi kí o. Ẹ má bá mi kí o. Ọba tó ṣe mí láàánú. Your mercy is what I'm dwelling since I was in my mother's womb. Olùmí tó ṣẹ̀dá tó fẹsẹ̀ mi lélẹ̀. You have been my shield, my shelter and light. Ìwọ ló tọ́ mi bọ̀. Páńpẹ́ ọ̀nà ayé kò jẹ́ kó mú mi, mo rìn láfonífojì kò tó gegele ó ṣọ́ mi. Your bond with me is love. Olùṣọ́ ẹ̀mí àtayé tí mo ní, àkẹ́ni, àkẹ́ni, mo ròyìn rẹ̀ fáyé kan bá ń kí ọ. Kan bá ń kí ọ. Ẹ má bá mi kí ọ. Ó ṣe mí lóore. Ó kà mí láyà. Ọba tó ṣe mí lóore. Pọ̀ lójú mi jẹ. Ẹ má bá mi kí ọ. Ó kọjá òye. Ẹ má bá mi kí ọ. Ẹ bá ń kí ọba tó ṣe mí láàánú. Bó ti wù kó púpọ̀ tó. Bó ti wù kó tápọ̀ tó. Ọlọ́run jẹ́ olódodo. Ohun ọ̀sà kó máa sá. Ohun òkun kó máa kún. Òdodo Ọlọ́run yóò wà títí láé.
Hallelujah.
Bó ti wù kó náà jì tó.
Praise the Lord.
Bó ti wù kó kẹ́gà tó. Ọlọ́run jẹ́ olódodo.
Hallelujah. Hallelujah.
Bó ti wù kẹ́kún pọ̀ tó.
Hallelujah.
Bó ti wù kẹ́rí pátá.
Ẹ jẹ́ gbàdúrà.
Òdodo rẹ̀ Ọlọ́run yóò.
Ọlọ́run tó pọ̀ nípa tágbára, gbé ọ̀gá fún oore ọ̀fẹ́ lẹ́ẹ̀kan sí. Òun ni Ọlọ́run wa. Òun ni alágbàwí wa. Wọ́n níbi agbára wa, ibi ìsádi, ìwọ nìkan la ní, ìwọ nìkan la mọ̀. Ẹ gbé ọ̀gá fún oore ọ̀fẹ́. Èyí ní ìgbà gbogbo. Èyí láti tọ̀ ọ́ wá. A dúpẹ́ pé ọ̀rọ̀ wa ò sú ọ. A dúpẹ́ fún àánú tá a rí gbà. A sì dúpẹ́ fún bí oore ọ̀fẹ́. Ẹni mọ́ Ísírẹ́lì, lórúkọ Jésù ló gbọ́pẹ́. Wọ́n tó pọ̀ nípa tágbára. Wọ́n tó ní gbogbo agbára lọ́wọ́, wọ́n tó ní gbogbo ìyìn lọ́wọ́. Ẹni mọ́ Ísírẹ́lì, Olúwa gbọ́pẹ́. Kábíyèsí, ìwọ la tọ̀ wá ní àṣálẹ́ yìí, láàárọ̀ yìí. Ìwọ la gbójú wa sókè sí. Ìwọ la ń fẹ́ ìrànlọ́wọ́ lọ́wọ́ rẹ, Ọlọ́run alààyè. Ẹ oníkábíyèsí tí ayọ̀ ó fi kún ni. A fẹ́ kí ayọ̀ wa kó kún kíákíá. Kí ayé lè mọ̀ pé a ní ọ ní bàbá. A fẹ́ kó dá wa lóhùn níbi ààyè ńlá, kí ilẹ̀kùn ńlá kó ṣí iwájú wa lónìí. Ẹni mọ́ Ísírẹ́lì, Olúwa na agbára rẹ. Jẹ́ kí ìyanu kó ṣẹlẹ̀. Jẹ́ kí ayé kó rí ọ. Jẹ́ kí ayé kó mọ̀ ọ́. Jẹ́ kí orúkọ rẹ kó di gbígbà. Gbogbo ohun tí a wù ní àṣálẹ́ yìí, Olúwa dáhùn. Níbi ààyè ńlá, Olúwa fagbára rẹ hàn. Níbi ààyè ńlá, Olúwa jẹ́wọ́ títóbi rẹ. Níbi ààyè ńlá, Olúwa bú jáde. Jẹ́ kí gbogbo ogun kó ṣẹ́. Jẹ́ kí gbogbo ìdè kó já. Jẹ́ kí ọ̀rọ̀ rẹ kó wá sí ìmúṣẹ. Jẹ́ kí ọkàn wa kó balẹ̀. Fún wa lẹ́nu ọpẹ́, Olódùmarè.
Yálé ẹnu ìyìn. Níparí ohun gbogbo. Jámọ̀ pa bá ọ pàdé. Yà fún wa ní ẹ̀rí ńlá o. A ó sì gbé ìwọ Ọlọ́run ga. A ó sì yìn ọ́ lógo. Láì lórúkọ Jésù Kristi. Olúwa tó lùgbàlà wa. Àmín. Ọlọ́run, ní kíákíá jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore tó ṣe o. Ó mà tó bẹ́ẹ̀, ojú bẹ́ẹ̀ lọ. Ọlọ́run yìí ó tó yìn, ó tó gbéga. Òun náà mo fẹ́ kó gbogbo ògo fún, gbogbo ọlá fún, gbogbo ìyìn fún ní àárọ̀ yìí. Ẹ kó dúpẹ́ ibi tó bá yìí rẹ dé. Ẹ kó dúpẹ́ ibi tó ń bá yìí rẹ lọ. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé òun ní ó jẹ́ alágbára fún ọ. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ rẹ̀ pé ibi ààbò wa níbi ìsádi wa ni. Ọlọ́run tí ò fi àwọn tiẹ̀ sílẹ̀. Akọ́dá ayé, Ọlọ́run ìgbàlà ńlá, ìwọ mà ní o. Ìwọ ẹ o. Ìwọ ló ń ṣínú ayé mi lónìí. Ìwọ ló ń ṣínú ayé ọmọ mi. Ìwọ ló ń ṣínú ilé mi. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Olúwa o ṣeun. Olúwa, mo yìn ọ́. Olúwa, mo gbé ọ ga. Mo gbé ọ ga fún oore ńlá. Mo gbé ọ ga fún agbára ńlá. Ọwọ́ àánú tó pọ̀ bí iyanrìn. Kábíyèsí, o ṣé o. Jésù, o ṣé o. Tàlàbà máa yìn. Tàlàbà máa gbéga o. Tàlàbà máa yìn bí kò ṣe Jésù ọba. Tàlàbà máa yìn. Tàlàbà máa gbéga o. Tàlàbà máa yìn bí kò ṣe Jésù ọba. Ó tó bẹ́ẹ̀. Tàlàbà máa yìn bí kò ṣe Jésù ọba. Tàlàbà máa yìn. Tàlàbà máa gbéga o. Tàlàbà máa yìn bí kò ṣe Jésù ọba. Gbogbo ọkàn rẹ yìn. Gbogbo ọkàn rẹ yìn. O ṣé Ọlọ́run, o ṣé o. Dúpẹ́, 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 dúpẹ́. A ó mọ̀ ṣeun fún mi. A ó mọ̀ ṣeun fún mi. Óyá, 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 óyá o. A ó mà dá mi láre. A ó mà dá mi láre lórí ọmọ rẹ ni. A ó mà ṣẹ́gun fún mi sá. Ó mà ṣẹ́gun fún mi. Ọba tó dá mi sí tó pa ọ́ mọ́. Ó ṣé bàbá, ọba tó lágbára o. A ó mà ṣẹ́gun fún mi sá. Ó mà ṣẹ́gun fún mi. Olùpamọ́, olùjí, olùpèsè, ibi ààbò ńlá, ọwọ́ agbára. Jésù. A ó mà dá mi láre sá, ó mà dá mi láre. Ó kó ọyọ, óyá óyá o, kò jẹ́ kí ewu òru kó wu ayé rẹ ni. Kò jẹ́ kán bọ́ bàtà ìfọ̀sọ́ ẹnu ọ̀nà rẹ sẹ́. A ó mà dá mi láre sá, ó mà dá mi láre. Ẹ̀jẹ̀ rẹ ṣeun fún mi, ẹ̀jẹ̀ rẹ ṣeun fún mi. Ọ̀rọ̀ rẹ dá mi láre sẹ́ òwò. Dá mi láre. Ẹ̀jẹ̀ rẹ ṣeun fún mi, ẹ̀jẹ̀ rẹ ṣeun fún mi. Ẹ̀jẹ̀ rẹ sọ mi dọ́mọ, ẹ̀jẹ̀ rẹ sọ mi dọ́mọ. Óyá óyá o, Olódùmarè ńlá o. Óyá óyá, Ẹ̀ṣẹ̀ mi gbogbo, Olúwa dáríjì. Ẹ̀jẹ̀ rẹ kó wẹ̀ mí láàárọ̀ yìí. Olúwa, fẹ̀jẹ̀ ńlá rẹ wẹ̀ mí. Olúwa, fẹ̀jẹ̀ ńlá rẹ tú ọ̀nà mi ṣe. Olúwa, tú ẹ̀jẹ̀ fẹ̀jẹ̀ ńlá rẹ tú mi ṣe láàárọ̀ yìí. Olúwa, fẹ̀jẹ̀ ńlá rẹ wẹ̀ mí. Ẹ kó orúkọ Jésù mi tó wà sẹ́. Olúwa, dẹ̀jẹ̀ lé mi lórí. Ẹ̀jẹ̀ Jésù kó tú ayé rẹ ṣe ni. Olúwa, fẹ̀jẹ̀ ńlá rẹ tú mi ṣe láàárọ̀ yìí. Ẹ̀jẹ̀ Jésù wẹ̀ ayé mi láwẹ̀ mọ́ o. Ẹ̀jẹ̀ Jésù wẹ̀ ọ̀nà mi láwẹ̀ mọ́. Ọlọ́run, porúkọ Jésù. Ó ní ìdáríjì ń bẹ lọ́dọ̀ Ọlọ́run kí a lè bẹ̀rù rẹ̀. Olúwa, dárí àṣídè mi jì mí. Olúwa, dárí àṣídè mi jì mí. Olúwa, dárí àṣídè mi jì mí. Orúkọ Jésù mi tó wà sẹ́. Olúwa, dárí àṣídè mi gbogbo jì mí. Ẹ̀jẹ̀ Jésù wẹ̀ ayé mi. Ẹ̀jẹ̀ Jésù tú mi ṣe. Bèrè fún ẹ̀jẹ̀ ńlá ni kó tú ayé rẹ ṣe. Orúkọ Jésù, Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ tú mi ṣe lónìí. Orúkọ Jésù dáadáa. Kí ẹ̀jẹ̀ Jésù kó tú ayé rẹ ṣe. Kí ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn kó wẹ̀ láwẹ̀ mọ́. Olúwa, dẹ̀jẹ̀ lé mi lórí. Ẹ̀jẹ̀ rẹ kó fọhùn fún mi lónìí o. Láàárọ̀ yìí, ẹ̀jẹ̀ kó fọhùn jáde. Ó ní ẹ̀jẹ̀ Jésù. Ẹ o, ẹ̀jẹ̀ Jésù speak better than the blood of Abel. Kí ẹ̀jẹ̀ Jésù kó fọ ire jáde fún ọ láàárọ̀ yìí. Ẹ̀jẹ̀ Jésù fọ ire jáde nítorí ọ̀rọ̀ ayé mi. Ọmọ Ọlọ́run, lanu kó gbàdúrà. Orúkọ Jésù bí tó wà sẹ́. Olúwa, jẹ́ kí ẹ̀jẹ̀ rẹ kó fọhùn fún mi. Kí ọ̀rọ̀ mi kó látúnṣe. Kí ọ̀rọ̀ ayé mi kó gba ojútùú. Ẹ porúkọ Jésù. Ẹ̀jẹ̀ Jésù fọhùn fún mi láàárọ̀ yìí. Kó ṣeé ṣe fún mi láyé. Ẹ porúkọ Jésù. Màkàlà bakuntoko predo satalaba. Porúkọ Jésù, kí ẹ̀jẹ̀ rẹ̀ kó fọhùn fọ́. Ẹ̀jẹ̀ Jésù tú mi ṣe lónìí. Mọ́lọ́n, lanu kó gbàdúrà, porúkọ Jésù dáadáa. Olúwa kó dẹ ẹ̀jẹ̀ rẹ̀ lé ọ lórí. Ẹ̀jẹ̀ Jésù, ó yá wẹ ayé mi láwẹ̀ mọ́. Ẹ̀jẹ̀ Jésù, ó yá wẹ ayé ọmọ mi láwẹ̀ mọ́. Ó yá, porúkọ Jésù yẹn ni. Ó dán kí ẹ̀jẹ̀ Jésù kó wẹ ayé rẹ o. Ó dán kí ẹ̀jẹ̀ Jésù kó torí rẹ ṣe. Ó dán kó ṣe é ṣe ní àárọ̀ yìí. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi. Olúwa, Olúwa, gbàkóso ọkàn mi, gbàkóso ayé mi. Ẹ̀mí ìwà bí Ọlọ́run kó wọnú mi láti sísìn lọ. Ẹ̀mí ìwà bí Ọlọ́run kó wọnú ayé mi. Agbára tí ń tẹ̀lé ọdún pin kó wọnú mi lónìí. Agbára tí ń ka ọ̀rọ̀ rẹ sí. Agbára tí ń tẹ̀lé ọ̀rọ̀ rẹ kó wọnú ayé mi. Nígbà tí ọ̀nà yẹn bá wu Ọlọ́run, kékeré lọ̀tá. Níta fi ń bẹ̀rù ọ̀tá nítorí pé ọ̀nà wa gan ọ̀rá ìtì pé àwọn gan ti kọ́kọ́ jẹ́ ọ̀tá Ọlọ́run fún ara wa ná. Ẹ wo, ẹ kájá ká porúkọ Jésù láti ọ̀nà mi jó bẹ̀rẹ̀ sí wọ̀ ọ́. Olúwa, mú mi ṣèfẹ́ rẹ. Olúwa, wọnú ọkàn mi wá o. Porúkọ Jésù mi tó wà. Olúwa, wọnú ọkàn mi wá. Olúwa, wọnú ayé mi wá. Ẹ̀mí ìwà mímọ́ kó wọnú ayé mi. Olúwa, gbé mi wọ̀ tọmọtọmọ. Olúwa, gbé mi wọ̀ tọmọtọmọ. Olúwa, gbé mi wọ̀ tọmọtọmọ. Agbá ńlá kó wọnú ayé mi. Orúkọ Jésù. Agbá ńlá kó wọnú ayé rẹ. Agbá tí ó mú àtúnṣe wá. Agbá tí ó yanjú ọ̀rọ̀ rẹ lónìí. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi. Olúwa wá. Ìwọ tó ti ṣe àpéyà yẹn ò bá ṣe mí nígbà alákòókò. Màá ṣe oore ọ̀fẹ́ láìpẹ́ yìí o. Hallelujah. Fagbára rẹ ṣe tèmi o. Fagbára rẹ ṣe tèmi. Fagbára rẹ ṣe tèmi sá, Ọlọ́run mi. Fagbára rẹ ṣe tèmi o. Kó dára fún mi láyé, kí ayé mi má wòran.
Ó dára fún mi lọ́run. Ohun tó ṣe pàtàkì jù nù. Orí mi kò yẹ fún ìgbàlà, fagbára rẹ̀ ṣe tèmi. Ó ṣáà nídìí tó fi wá bí. Solution ló wá wá láàárọ̀ níwájú Olúwa. Ó dán ká ayé rẹ kó rí solution yẹn ni. Ó dán tí èèyàn bá wá síwájú Olúwa, ó dán kéèyàn rí nǹkan tí èèyàn bá wá síwájú ọdẹ kó níyànjú. Àbí níbo lè yànjú wá fẹ́ lọ? Agbára rẹ ṣe tèmi o bàbá, agbára rẹ ṣe tèmi. Agbára rẹ ṣe tèmi o, agbára rẹ ṣe tèmi. Ó dára fún mi láyé, ó dára fún mi lọ́run. Orí mi kò yẹ fún ìgbàlà, agbára rẹ ṣe tèmi. Ó yá, ó yá, ó yá, ó yá. Agbára rẹ ṣe tèmi o. Agbára rẹ ṣe tèmi. Agbára rẹ ṣe tèmi o. Bàbá mímọ́, agbára rẹ ṣe tèmi. Ó dára fún mi láyé, ó dára fún mi lọ́run. Orí mi kò yẹ fún ìgbàlà, agbára rẹ ṣe tèmi. Ó yá lórúkọ Jésù. Agbára Ọlọ́run kó yanjú ọ̀rọ̀ mi. Agbára Ọlọ́run kó yanjú ọ̀rọ̀ rẹ ṣá. Láàárọ̀ yìí, Ọlọ́run kó dìde nítorí ayé rẹ o. Ọlọ́run kó lànà níwájú rẹ ṣá. Ilẹ̀kùn rẹ kó ṣí sílẹ̀. Ire kó tọ̀ ayé rẹ wá. Lórúkọ Jésù. Ó ní ìyanjú láyé. Lórúkọ Jésù. Ó ṣeé ṣe fún ọ láyé. O gbúdọ̀ dààmú. O gbúdọ̀ wọnú wàhálà. Ó yá lórúkọ Jésù. Ọ̀nà àbáyọ kó là fún ọ sẹ́. Agbára ṣe tèmi o, Adéyànjú. Agbára rẹ ṣe tèmi. Agbára rẹ ṣe tèmi o. Agbára rẹ ṣe tèmi o. Ó dára fún mi láyé, ó dára fún mi lọ́run. Orí mi kò yẹ fún ìgbàlà, agbára rẹ ṣe tèmi. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Agbára rẹ ṣe tèmi o. Bá mi fi ojú ọ̀rọ̀ mi. Agbára rẹ ṣe tèmi. Ìwọ ni mo gbẹ́kẹ̀lé. Agbára rẹ ṣe tèmi o. Kábíyèsí ńlá. Agbára rẹ ṣe tèmi. Ó dára fún mi láyé, ó dára fún mi lọ́run. Orí mi kò yẹ fún ìgbàlà ò agbára rẹ ṣe. Ó yá kórí mi kò yẹ fún ìgbàlà agbára rẹ. Ó yá, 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 ó yá. Agbára rẹ ṣe tèmi. Lórí ọmọ, lórí aya ò agbára rẹ ṣe tèmi. Lórí ọ̀rọ̀ òwe ìgbélu yẹn sẹ́, agbára rẹ ṣe tèmi. Lórí ọmọ mi, Olódùmarè, agbára àmà sàtàtàtàtàtà bàbá o. Agbára Ṣe tiẹ̀ sá. Agbára rẹ̀ ṣe tèmi. Ó yanjú ọ̀rọ̀ rẹ̀ láyé. Agbára rẹ̀ ṣe tèmi. Ó dára fún ọsẹ́. Agbára ó yá. Orí rẹ̀ kó yẹ fún ìgbàlà. Agbára ó orí rẹ̀ kó yẹ fún ìgbàlà sẹ́. Agbára ó káyé mi kó yẹ fún ìgbàlà. Agbára ó yá lórí ọmọ mi, lórí aya, agbára ṣe tèmi. Lórí ayé àwọn èèyàn yìí. Agbára Ọlọ́run kó yanjú ọ̀rọ̀ rẹ láàárọ̀ yìí. Agbára gbogbo ìdààmú kó dópin o. Agbára rẹ ṣe tèmi. Ìrànlọ́wọ́ kó dé fún ayé rẹ o. Agbára Ọlọ́run kó yanjú ọ̀rọ̀ rẹ. Ayé mà sí gàbà. Agbára rẹ ṣe tèmi. Ẹ porúkọ Jésù. Olúwa fi agbára yanjú ọ̀rọ̀ mi láàárọ̀ yìí. Ó ní kó béèrè kí ayọ̀ rẹ fún kó kún ni. Ayọ̀ mi jọ̀ọ́ kún kíákíá. Ayọ̀ mi jọ̀ọ́ kún kíákíá. Olúwa fi agbára rẹ ṣe tèmi láàárọ̀ yìí. O ti rí bí tíyàn ti ń sapá. Kò yẹ pé ọ̀rọ̀ wọn ní. Ibi tíyàn ti ń sapá is doing the best. Ó ń ṣe ohun tó yẹ kó ṣe tí ipa rẹ̀ ò ká. Ó sáré tó yẹ kó sáré. Ipa eré yẹn kò bá. Ai Masaya láàárọ̀, Olúwa fi agbára ẹ̀ ṣe tèmi sẹ́. Mo ti tiraka tó. Mo ti sapá tó, Olódùmarè. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, porúkọ Jésù. Olúwa fi agbára rẹ̀ yanjú ọ̀rọ̀ tèmi láàárọ̀ yìí. Ó dán kí orí yìí kó yẹ fún àṣeyọrí. Ó dán kí inú yìí kó gbé ọmọ láyé. Ó yẹ ó dán kọ́wọ́ mi kó bá ohun rere. Ó dán kí ilẹ̀kùn oore mi kó ṣí sílẹ̀. Níbo ló wà sẹ́? Porúkọ Jésù láàárọ̀ yìí. Olúwa fi agbára ńlá rẹ̀ yanjú ọ̀rọ̀ mi. Màkóbà rúṣàtà gàbàgàbà. Màtó prakatakata. Kó o ṣe ìgbédìde mi sẹ́. Ó yá, ó yá, ó yá, ó yá. Màsọ́mbà nù kàtá yàgàbà. Gbúà dúà lórúkọ Jésù Kristi. Olúwa wá. A ní porúkọ Jésù àbí tó o bá kí n ronú ńlá nìkan ló kù. You, as from today, begin to think big and begin to have expectations before God. Tí èèyàn bá kàn wá nú àdúrà pé kí ló wá ṣe, mo kàn ní bá ń gbàdúrà ní mo branch, má branch o. Hallelujah. Mo kàn ní kí n yà wọlé ni, má yà wọlé. Ní nǹkan tó ń wá lọ́wájú Olúwa. I'm just used to it. I just just to pray. No. Gbogbo ìgbà tó bá ti ń bọ̀ wá pẹ̀lú nǹkan lọ́kàn rẹ ni. Mo fẹ́ kó bá ilé ìpàdé kó pọ́jú fún ẹrù bá. Ṣe bó ṣe béèrè nǹkan lánàá kò ń ṣe Ọlọ́run. Ó fẹ́ kó máa béèrè ní gbogbo ìgbà ni. Àṣẹ bó ṣe Ọlọ́run kọ́. The more you see him in your life, the more he's going to do for you. So kó o máa bọ̀ pẹ̀lú ìgbàgbọ́ pé ànínú àdúrà ìṣẹ́ eléyìí ó dínà kó kàn mí. Àní porúkọ Jésù, ìwọ orí mi jẹ́ kó yẹ fún àṣeyọrí. Jẹ́ kí orí mi kó yẹ fún ìbùkún. Fi agbára rẹ yanjú ọ̀rọ̀ mi. Mo ní mo di rí ẹni tí ń lé nǹkan tí sì ń lé tí tó ń sa ipá rẹ̀ tí ayé ò fẹ́ kí ipá yẹn tó. And he's doing all the best. Ohun tó yẹ kó ṣe ló ń ṣe. Ibi tó yẹ kó wà ló yẹ kó wà. Ṣùgbọ́n èrè ò jáde fún. Ẹ pe orúkọ Jésù. Olúwa fi agbára rẹ yanjú ọ̀rọ̀ mi kí orí mi yìí kó yẹ fún àṣeyọrí yìí. Kí orí mi yìí kó gbàwé ìgbélu yìí. Kí orí mi yìí kó láya láyé o. Kí orí mi yìí kó lọ́kọ láyé. Àyà bàbà bàbá sàkábà. Kí orí mi kó yẹ fún ìgbàlà. Kí ọwọ́ mi kó yẹ fún àṣeyọrí. Gbogbo àwọn tó láṣeyọrí, gbogbo àwọn tó rí tiwọn mú, wọn gborí méjì lọ́wọ́. Orí kan náà ni. Ai masaida, àwọn míì gẹ́gẹ́ ò ṣe tó ọ. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Ìwọ orí mi yẹ fún ìgbàlà ní ọdún yìí. Nínú oṣù yìí, ìwọ orí mi yẹ fún àṣeyọrí. Orí mi kó yẹ fún ìgbàlà. Fi agbára rẹ yanjú rẹ̀ sẹ́. Fi agbára ńlá rẹ dá mi lóhùn. Ó yá kí ilẹ̀kùn rẹ kó ṣí níwájú mi. Kí ọwọ́ mi kó tẹ oore láyé. Ó yá gbàdúrà. Kórílẹ̀-èdè kó gbè mí.
Ṣáìdà kórílẹ̀-èdè kó san mí láyé. Kí iṣẹ́ tí mò ń ṣe lórúkọ Jésù kó dàgbà. Kí a fi orere wá mi rí Olódùmarè. Ìwọ orí mi yẹ fún ìgbàlà. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Orúkọ Jésù láàárọ̀ yìí. Olúwa kọ́ mi máa ń ṣe. Ẹni tó ṣe ló máa ń ṣe wò. Ò bá kàwé jù bẹ́ẹ̀ lọ. Mo dẹ̀ kàwé gan-an. Mo ṣe review, mo ṣe gbogbo ẹ̀. Mo lọ káàkiri no. Mo try best mi gan na. 24 hours mo fi ń kàwé. Ẹni tó pass ló mọ̀wé o. Mo dẹ̀ ká gan, mo try. But kí wá ní result? Kì í ṣáà máa dákẹ́ ni. Ayé ó yẹ̀yẹ́ olúwẹ̀ pé mọ́mọ́dá ló ní ẹ̀ gbà tó bá tó lẹ̀ tán tó yójú padà ayé ẹ̀ olódù ẹ̀ mọ́mọ́dá lóhùn. Ìwé irọ́ wo ní ń kà? Òdo ní yí. Bẹ́ẹ̀ ni. Ẹni tó mọ̀ ẹ́ ṣe ló mọ̀, ẹni tó ṣe ló mọ̀ ẹ́ ṣe, ẹni tó débẹ̀ ló mọ̀ náà. Níbo lẹ wà? Mo ṣe ń kókó ẹ̀ bó ṣe máa ń sọ nìyẹn jọ ẹ má dá lóúnjọ tiẹ̀ ló yàtọ̀. Ṣùgbọ́n ẹni tó mọ̀ ẹ́ ṣe, ẹni tó ṣe ló mọ̀ ẹ́ ṣe, ẹni tó débẹ̀ ẹ ló mọ̀nà, ẹni tó ní kàtáyà gàbàgàbàgàbà lẹ́ńsọ tó líkelébó kaba, ẹni tó ní lọ́wọ́ ló dára fún o. Mo fẹ́ ní, ó dẹ̀ wù mí o, ó dẹ̀ mo dẹ̀ fẹ́ ní o, mo dẹ̀ wish kíní kíní, ó ń wish ni. Ṣùgbọ́n wà tó wá ẹni tó wà lọ́wọ́ rẹ̀ láyé ń gbébà fún pé kúdù rẹ o, kúdòsì, hallelujah. Ẹ porúkọ Jésù, ìwọ orí mi yẹ fún ìgbàlà, ìwọ orí mi gba ilé yìí kó dára fún mi láyé yìí. Olúwa jọ̀ọ́ yẹ mí, Olúwa kọ́ mi máa ṣe, Olúwa kọ́ mi máa ṣe. Ó na kí orí mi kó yẹ fún ìgbàlà. Olúwa kọ́ ayé mi máa ṣe. Olúwa kọ́ mi máa ṣe kí oore kó bọ́ sí fún mi. Olúwa kọ́ mi máa ṣe kí oore kó tẹ̀ mí lọ́wọ́. Olúwa kọ́ mi máa ṣe jẹ́ kó ṣẹlẹ̀. Ọmọ náà ńlá kó gbàdúrà. Kólúwa kó kọ́ ọ máa ṣe. Kó mú ìtìjú kúrò lọ́rùn rẹ. Kó mú ẹ̀gàn ayé rẹ kúrò. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ń bolo wà. Morúkọ Jésù sẹ́. Ìyá bàbà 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 bàbà. Lítẹ̀kẹ́ rabagabagaba. Masẹ́ni abakoto kapa. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wá, ẹ porúkọ Jésù. Olúwa ṣe ìgbédìde ayé mi níbi tí ayé dá mi gúnlẹ̀ sí. Olúwa fà mí jáde níbi tí ayé dá mi gúnlẹ̀ sí. Lórílẹ̀‐èdè ibi tí ayé dá mi gúnlẹ̀ sí. Tí ó gba àwọn èèyàn dé lẹ́yìn ẹ tí ń kọjá rẹ. Àwọn tó tó wọn wá ń sọ̀rọ̀. Màsíwá dáadáa bá kàpáyà. Àwọn tó tó ọ wọn wá ń wí tiwọn. Olúwa ẹ̀ wá dẹ́mẹ́ tí ò máa ń ṣe. Olúwa gbé mi dìde. Olúwa fà mí jáde. Olúwa mú mi kúrò níbi tí ayé dá mi gúnlẹ̀ sí. Ibi táyé ní kò wà. Ibi táyé ní kò dúró sí yẹn. Ibi táyé ní kò ní kọjá yẹn. Olúwa mú mi jáde ńbẹ̀. Olúwa mú mi jáde ńbẹ̀. Wọ́n fẹ́ kí ìpín Jósẹ́fù kó parí sínú túbú ni. Ṣùgbọ́n Ọlọ́run mú jáde ńbẹ̀. Ó Masaida. Ó pẹ̀tẹ́ ogun èèyàn dìde sí. Ó yá níbi tí ayé dá ayé mi gúnlẹ̀ sí. Ibi táyé níbi kí n wà. Ibi táyé níbi kí ìpín mi wà. Ẹni tó ní mí o. Ẹni tó ṣẹ̀dá mi. Tí Jésù bá jáde nínú bòjì. Ó Màkàlẹ̀ Pauli Saya. Tí áńgẹ́lì Ọlọ́run sọ̀kalẹ̀ wá. Tí ó sì yí òkúta ibojì yẹn kúrò. Ìwà áńgẹ́lì Ọlọ́run sọ̀kalẹ̀ nítorí tèmi. Ibi tí ayé dá mi gúnlẹ̀ sí. Ibi tí ayé ní kí n wà. Ibi tí ayé da ìpín mi mọ́. Ó yẹ ẹ̀yin ogun ọ̀run o. Ní àárọ̀ yìí, ó yẹ mú mi jáde. Ẹ mú mi jáde. Ipò táyé fi mí sí. Ipò táyé fi ayé àwọn ọmọ mi sí. Ipò táyé pín mi mọ́. Mú tó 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 ní kabakaba. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Orúkọ Jésù. Ó yá kí Ọlọ́run kó mú ọ jáde. Dúà dúà lórúkọ Jésù Kristi. Olúwa wa. Mo ní mi ní pẹ́ sórí ọ̀fẹ́. Kí làkókò sọ? Mi ní pẹ́ sórí ọ̀fẹ́ o. Olúwa, ó dá mi má bànújẹ́ o. Olúwa, ó dá mi má bànújẹ́. Èṣù ló ṣe kà. Olúwa fà mí yọ kíákíá. Mọ̀ pé Ọlọ́run ò kan kíní ẹ̀ mọ́ ẹ. Bóyá Ọlọ́run fẹ́ kí n wà báyìí.
So far tí o bá ti mú gbẹ̀yìn dáradára wá, kò ń ṣe ìpín Ọlọ́run. Because Ọlọ́run sọ náà rẹ̀ pé èmi mú ètò tí mo ní fún yín. Kì í ṣe ohun tó bá ti ń bà ọ́nú jẹ́, tó mú ọ sunkún, tó ń gbomijé lójú rẹ̀, tó jẹ́ inú rẹ̀ dùn, tó jẹ́ kí ayọ̀ rẹ̀ kún, tí ò má yọ ìgbàlà wá, kò ń ṣe tọ́ Ọlọ́run fún ọ o. Gbàgbọ́ pé Ọlọ́run ni ègbé, ètò Ọlọ́run ni fún mi. Ètò Ọlọ́run kọ́. Ọlọ́run ò dá ọmọ bànújẹ́, ó sọ bẹ́ẹ̀. Olúwa ò dá mi má bànújẹ́. Olúwa ò dá mi má bànújẹ́ o. Èṣù ló ṣe kà o. Olúwa fà mí yọ kíá kíá sá. Olúwa ò dá mi má bànújẹ́. Ó kọ́ ilé ìmọ̀ mi. Olúwa ò dá mi má bànújẹ́. Èṣù ló ṣe kà o. Olúwa fà mí yọ kíákíá. Eléyìí tó gẹ́ nínú ayé mi o. Eléyìí tí mo fojú rí ti tó. Eléyìí tí mo fetí gbọ́ ti tó. Ohun táyé ń sọ lórí ọ̀rọ̀ mi sẹ́, ó yá ó yá. Ó kọ eléyìí mọ́ mi, Olódùmarè ńlá o. Olúwa ó dá mi má bànújẹ́. Ẹlẹ́dàá mi, ó dá mi má bànújẹ́ o. Èṣù ló ṣe kà o. Olúwa fà mí yọ kíá kíá tẹ́. Olúwa ó dá mi má bànújẹ́. Olúwa ó dá mi má bànújẹ́ o. Èṣù ló ṣe kà o. Olúwa fà mí yọ kíá kíá. Alágbára gíga o, bàbá mímọ́. Olódùmarè ńlá, màṣídà dàdàdàdà. Ọba tó pọ̀ nípa agbára o, bàbá o. Ó kọ ilé ìmọ̀ mi. Ó dá ilé ìmọ̀ mi sẹ́. Níbo ni àìdá ti wá lórúkọ Jésù? Ó yá kó jáde. Olúwa ó dá mi má bànújẹ́. Olúwa ó dá mi má bànújẹ́ o. Èṣù ló ṣe kà o. Olúwa fà mí yọ kíá kíá. Èṣù ló ṣe kà o. Olúwa fà ó yá ó yá ó yá ó yá ó yá ó. Èṣù ló ṣe kà o. Olúwa ó dìde kó jáde. Ó yá ó yá ó. Èṣù ló ṣe kà o. Olúwa fà mí yọ. Agbára àjíǹde kó mú ọ jáde o. Ó yá bàràkàtàǹdà làbàbà sótò làbà. Èṣù ló ṣe kà o. Olúwa fà mí yọ kíá kíá. Èṣù ló ṣe kà. Olúwa fà mí yọ kíákíá. Ẹ porúkọ Jésù. Gbogbo àkọlé ẹrú lórí ayé mi, Olúwa parẹ́ lónìí. Gbogbo àkọlé ẹrú, gbogbo àkọlé ẹrú lórí ayé mi pé ẹrú ni o. Gbogbo àkọlé ẹrú lórí mi lórílẹ̀‐èdè yìí, Olúwa parẹ́. Gbogbo àkọlé ẹrú, wọ́n ń bẹ́rù sọ̀rọ̀. Òun Jésù fi wá pé ọ̀rẹ́ mi lẹ̀yin ń ṣe. Ọ̀rẹ́ mi lẹ̀ Jésù ò pè wá lẹ́rú. Ìwọ tó ń pe ẹlẹ́rú Ọlọ́run, òun jẹ́rú Ọlọ́run, ọmọ Ọlọ́run ni ẹ́ o. Torí ẹrú ò mọ ohun tí bàbá ń ṣe. Jésù sọ pé ó ní ọ̀rẹ́ mi lẹ̀yin ń ṣe ní ìgbà tí ẹ bá ṣe ohun tí mo pa láṣẹ. Ọ̀rẹ́ ni wá, ọ̀rẹ́ máa ń bọ̀ rẹ̀ sọ̀rọ̀ ni. Ẹ porúkọ Jésù. Ẹrú kan ò lè dá sí tọ́gà rẹ̀ bá ń sọ̀rọ̀. Á ní shut up, ta ló gbẹ́nu ẹ sí? Ṣùgbọ́n ọ̀rẹ́ lè dá sí. Jẹ́ ń bẹ́ sọ̀rọ̀ bí ọ̀rẹ́ náà, jẹ́ ń bẹ́ sọ̀rọ̀ bí ọ̀rẹ́. Àlìsọ ẹ ti gbọ́ dídá tọ́rẹ̀ yín á sọ fún yín pé ẹ jẹ́ kí n bẹ́ sọ̀rọ̀ bí ọ̀rẹ́. Hallelujah. Ẹ porúkọ Jésù mi tẹ́ wà sẹ́. Ó yá, lórúkọ Olúwa fà mí jáde. Àkọlé ẹrú ó parẹ́ lórí mi lónìí. Ẹ̀jẹ̀ Jésù kó mú àkọlé ẹrú kúrò. Ẹ̀jẹ̀ Jésù tó ra ayé mi padà, ó yá sàn lórí ayé mi. Ẹ̀jẹ̀ Jésù tó ra ayé mi padà, sàn lórí iṣẹ́ mi. Ẹ̀jẹ̀ Jésù tó ra ayé àwọn ọmọ mi padà, ó yá sàn, ó yá kó sàn. Gbogbo àkọlé ẹrú, gbogbo àkọlé ẹrú Gbogbo àkọlé ẹrú, gbogbo àkọlé ẹrú, gbogbo agbára tí ń pe tèmi lẹ́rú, rí pàtólì àgàbà rúṣe kékeré èyí tá a fi fún rere lọ̀ mí ní orúkọ Jésù. Gbogbo agbára tí ń pe tèmi lẹ́rú, èyí tí ò fẹ́ kí n débi rere láyé, ó yá, gbogbo àkọlé ẹrú o, Olúwa parẹ́. Ẹ̀jẹ̀ Jésù ṣàn lórí ayé mi. Ẹ̀jẹ̀ Jésù tó ra ayé mi padà. Ẹ̀jẹ̀ Jésù tó ra iṣẹ́ mi padà, ó yá kó ṣàn. Ẹ̀jẹ̀ Jésù tá a ta sílẹ̀ nítorí tèmi, ó yá ṣàn lórí ọ̀rọ̀ mi. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Àní orúkọ Jésù, ìyanu mi ṣẹlẹ̀ kankan. Olúwa, jẹ́ kí ojú mi kó rí ire yìí. Olúwa, jẹ́ kí etí mi kó gbọ́ ire yìí. Olúwa, jẹ́ kí ọwọ́ mi kó ba ilé láyé. Ó ti pẹ́ tó ti ń le. Ah, inú ìyá dùn ìgbà tí ohun tó ń wá bá bọ́ sí fún ọ. Ayọ̀ á kún ìgbà tó yẹ kó débi tó yẹ kó dé. Ah! Olúwa, jẹ́ ó ṣẹlẹ̀. Jẹ́ kí ojú mi kó ríre yìí o. Jẹ́ kí ọwọ́ mi kó ba ire yìí. Má jò ó pẹ́ lápẹ́jù. Má jò ó pẹ́ lápẹ́jù. Má jò ó le koko mọ́ mi, Olódùmarè, kó tó dá mi lóhùn. Ah, Masaida Peurisaida. Ó yá, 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 níbo ló wà sẹ́? Orúkọ Jésù. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ìró ayọ̀. Lórúkọ Jésù. Gbogbo ààyè yóò gbọ́ lórí ilé mi. Ìró ayọ̀ lórúkọ Jésù. Gbogbo ẹbí yóò gbọ́ nínú ayé mi. Má rò pé wọn kí à ń pa ẹ, wọ́n ń wò ọ́. Wọ́n ń retí, wọ́n ń gẹ̀gùn. Wọ́n ń sọ kiri. Ṣùgbọ́n ó yẹ kó dìrò ayọ̀ fún ọ. Ìró ayọ̀ lórúkọ Jésù. Gbogbo ayé yóò gbọ́ lórí ilé mi. Ó yá, ó yá o, ìró ayọ̀ lórúkọ Jésù. Gbogbo ayé yóò gbọ́ lórí ilé mi. Ìró ayọ̀ lórúkọ Jésù. Gbogbo ẹbí yóò gbọ́ lórí ilé mi. Ó yá, ó yá o, ìró ayọ̀ lórúkọ Jésù. Ó ti dára. Gbogbo ayé yóò gbọ́ lórí iṣẹ́ mi lórílẹ̀‐èdè yìí. Ìró ayọ̀ lórúkọ Jésù. Ai! Lórí ọmọ, ìró ayọ̀ lórúkọ Jésù. Gbogbo ayé yóò gbọ́ lórí ilé mi. Ìró ayọ̀ lórúkọ Jésù. Gbogbo ayé yóò gbọ́ lórí iṣẹ́ mi. Ó yá, ó yá o, ìró ayọ̀ lórúkọ Jésù. Gbogbo ayé yóò gbọ́ lórí ilé mi. Lórí ọmọ rẹ ní ìró ayọ̀ lórúkọ Jésù. Gbogbo ayé yóò gbọ́ lórí iṣẹ́ mi. Ó yá, ó yá o, ìró ayọ̀ lórúkọ Jésù. Gbogbo ayé yóò gbọ́ lórí iṣẹ́ mi. Ìró ayọ̀ lórúkọ Jésù. Gbogbo ayé yóò gbọ́ lórí iṣẹ́ mi. Ó yá, ó yá o, ìró ayọ̀. Mo ti bọ́ sí i lórúkọ Jésù pé mo ti rí. Gbogbo ayé yóò gbọ́ lórí. Ó di dandan sáá. Ìró ayọ̀ lórúkọ Jésù ni mo wí. Gbogbo ayé yóò gbọ́ lórí ilé mi. Ó yá, ó yá, ìró ayọ̀ lórúkọ Jésù. Gbogbo ayé yóò gbọ́ lórí iṣẹ́ mi. Ìró ayọ̀ lórúkọ Jésù. Gbogbo ẹbí yóò gbọ́ lórí iṣẹ́ mi. Ẹ porúkọ Jésù, àní pé Jésù. Àṣà ni ohun tó wá wá. Àṣà ni ohun tó ń dùn ọ́ lọ́kàn tó ń bọ́ lọ́rùn sọ. Pé Jésù lọ́wọ́lọ́wọ́ kó jẹ́ ó ṣẹlẹ̀. Olúwa, jẹ́ ó ṣẹlẹ̀ ní ọdún yìí fún mi. Jẹ́ kí ìró ayọ̀ yẹn dúnú lé mi.
Jẹ́ kó dún lórí iṣẹ́ mi. Jẹ́ kó dún ní ìrìn àjò mi. Oore rẹ̀ yìí, ayé ò gbúdọ̀ fi oore rẹ̀ dùn mí mọ́ o. Ìgbà tí àkókò ò gbúdọ̀ fi oore yìí jẹ mí níyà mọ́. Ní orúkọ Jésù, k'Olúwa kó yànda lé mi lọ́wọ́. Ẹ̀yin ogun ọ̀run, ẹ fi fún mi sá. Ẹ̀yin ogun ọ̀run, ẹ yànda rẹ̀ fún mi. Ẹ̀yin ogun ọ̀run, ẹ mú mi débẹ̀. Ẹ̀yin ogun ọ̀run, ẹ fà mí jáde. Ẹ̀yin ogun ọ̀run, ẹ mú àkọlé ẹrú kúrò lórí mi. Ai masaida wàlí káórí pàórí saida. Orúkọ Jésù, kó mú kúrò lórí ọmọ rẹ ni. Ó dá kí ìròyìn ayọ̀ kó ṣẹlẹ̀ fún ọ. Ó dá kí ọwọ́ rẹ kó ba ọrẹ láyé. Ó dá kó rí mú ní orúkọ Jésù. Ó dá kó rí mú. Ó dá kó rí ṣe. Ó dá kí ìyanu rẹ kó bẹ̀rẹ̀. Ó dá kí ayé kí ọ kú orí inú ọdún yìí. Ó màkàlì pẹ́órí síra. Gbúà dúà lórúkọ Jésù Kristi Olúwa wá. Sọ fún Jésù, Olúwa, rántí mi sí rere. Ìgbà tí ohun tí mo béèrè òṣòro fún ọ, kí ló ń fẹ́ sọ lẹ́nu? Kí n gbogbo yẹn wá tẹ̀ ń sọ náà, kí là ń sọ tó ò tí tọ́lọ́run ò tí ì fún yàn rí? Ǹjẹ́ ó sọ ohun tuntun kan rí ni? Ǹjẹ́ ohun tuntun kan wà lábẹ́ ọ̀run bí? Ọlọ́run lè sọ̀yàn di mílíọ̀nìyà. Ọlọ́run ti gbélé fún yàn. Ọlọ́run ní ọkọ̀ tuntun, ilé, ẹ̀mí gígùn. Kí ló wá ń béèrè tí Ọlọ́run ò tí ì ṣe fún yàn rí, tó yẹ pé Ọlọ́run ò lè fún ọ? Kò sí. O ò béèrè ohun tuntun lábẹ́ ọ̀run tó ń béèrè ohun tuntun. Kí ló wá ń sọ yìí? Kí ló wá ń sọ yìí? Ṣówó ló ń sọ iwájú Olúwa tó yọ Ọlọ́run lẹ́nu? Kò sí gbé, kò sí tó ń tó gbé wá tó àgbà, eléyìí máa pọ̀ jù, eléyìí máa pọ̀ jù, eléyìí máa ga jù, tó gbé wá síwájú Olúwa, tó Olúwa sọ pé eléyìí máa ga jù, pé yóò ní padà wá báyìí. Kí ni náà? Ẹ o, ẹ pé eléyìí má pọ̀ jù, ilé tí ẹ má tún wá ga o, ó lè ga fún èèyàn. Ìránṣẹ́ Ọlọ́run gán ó lè gbọ́ nípa ọ̀rẹ́ pé ìjọ ń tọ́ Ọlọ́run, kíní ilé o, mo ò gbé lè rí. Ṣùgbọ́n kò ṣe ẹni tó dá, olófi dá kó fọ̀rọ̀ ẹ lọ ẹni tó ní ọ́, olófi dá kó wí tiẹ̀ fún, kó wí tiẹ̀ fún Ọlọ́run sẹ́ ẹ o, fún ẹni tó ní ọ́, fún ẹni tó ní ọ́ sẹ́. Ogun kan ò lé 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 kí Jésù má ṣe. Ogun kan ò lé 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 kí Jésù má ṣe. Ẹni tó gbàbọ̀dé fún ayé mi, gígé là ó gé. Ogun kan ò lé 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 kí Jésù má ṣe. Ó ní nígbà ayé rẹ̀, ó ní onírúurú ní àìsàn wọn. Ó ní ṣùgbọ́n nǹkan kan ṣẹlẹ̀ sí gbogbo wọn pátápátá. Oríṣiríṣi nǹkan mìíràn gbé wá, ṣùgbọ́n nǹkan kan wá ṣẹlẹ̀ sí gbogbo wọn. Oríṣiríṣi nǹkan míì ní gbogbo wọn, oríṣiríṣi ọ̀tọ̀ọ̀tọ̀ ní nǹkan tí gbogbo wọn gbé wá, ṣùgbọ́n nǹkan kan wá ṣẹlẹ̀ sí gbogbo wọn lápapọ̀. Gbogbo wọn á fi ayọ̀ lọlé. Ohun tó ṣẹlẹ̀ sí gbogbo wọn ní gbogbo wọn fi ayọ̀ lọ ní. Nǹkan kan ṣẹlẹ̀ sí gbogbo wọn. Ọ̀tọ̀ nìkan tán gbé wá, ilé gbé èmi afọ́jú, èmi ò lè rìn, ṣùgbọ́n wọ́n wá fi ayọ̀ wọn fi jáde kúrò ńbẹ̀. Jésù tó ṣe yẹn ń jọ yẹn, ó wà bí lọ́wọ́lọ́wọ́ báyìí mi tó wà yẹn. Mo ní Jésù tó ṣe tó da ayọ̀ lù wọ́n, èyí tó fi ayọ̀ jẹ́ tiwọn láyé, ó ń bẹ láàyè sẹ́. Ah, ogun kan ò lè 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 kí Jésù má ṣe. Ogun kan ò lè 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 kí Jésù má ṣe. Ìrókò tó gbà bọ̀dé, gígé la ó gé. Ogun kan ò lè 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 kí Jésù má ṣe. Óyá óyá, ogun kan ò lè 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 kí Jésù má ṣe. Ó ogun kan ò lè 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 kí Jésù má ṣe. Ẹni tó gbàbọ̀dé fún mi, gígé la ó gé. Ẹni tó gbàbọ̀dé fún ayé rẹ̀, gígé la ó gé. Óyá óyá, ogun kan ò lè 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 kí Jésù má ṣe. Ogun kan ò lè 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 kí Jésù, ohun tó rí lónìí yóò dìtàn. Ogun kan ò lè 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 kí Jésù má ṣe. Ogun kan ò lè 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 kí Jésù má ṣe. Ẹni tó gbàbọ̀dé fún ayé mi, gígé la ó gé.
Orúkọ Jésù. Olúwa, ó di dandan kí ọ̀rọ̀ tèmi kó ní ìyanjú. Ó dandan kí èmi náà kó rọmọ gbẹjọ láyé o. Ó dandan kó jẹ́ kó kàn mí. Ó dandan jẹ́ kó ṣẹlẹ̀ fún èmi náà. Ohun tí mo béèrè, wọ́n ló ní kí n béèrè, mo béèrè. Wọ́n ló ní kí n tọ̀ wá pé ó gbà mí. Wọ́n ló sọ pé ó daṣọ àṣírí bò mí. Ó mú ìtìjú ayé mi kúrò. Ẹ porúkọ Jésù, jó wọlẹ̀. Tí ó ṣẹlẹ̀ nú ayé mi. Kí ayé kí mi kú oríire. Yóò bọ́ sí fún mi ní ọdún yìí. Ai masaida wali kaori pure sida. Wọ́n ló ní kí n gbẹ́kẹ̀lé ọ. Wọ́n ló ní kí n fìgbàgbọ́ mi sínú ìwọ Ọlọ́run. Wọ́n ló ní kí n ké pè ọ́ kó dá mi lóhùn. Wọ́n ló ní kó lànà. Wọ́n ló lànà níbi aginjù. Wọ́n ló sọ pé ó ṣílẹ̀kùn rẹ̀ kò mí. Ó yá, ó yá, ń bolo wà. Ó dán kí ogun ayé rẹ kó wọlẹ̀. Ó dán kí ọ̀nà àbáyọ rẹ kó là ó. Ó dán kí oore kó tẹ̀ lọ́wọ́ láyé. Ó dán ká kí ọ kú oríire. Ó yá, porúkọ Jésù dáadáa mi tó wà sẹ́. Ó dán kó ṣẹlẹ̀ fún ọ. Ó dán kó ṣẹlẹ̀ fún mi tọmọtọmọ. Ó dán kó ṣẹlẹ̀ nínú ilé mi ni. Ó dán kó ṣẹlẹ̀ nínú ayé àwọn ọmọ mi gbogbo. Ó dán kí n débẹ̀ láyé. Gbúà dúà lórúkọ Jésù Kristi. Olúwa wa, porúkọ lábẹ́ àkóso bó tilẹ̀ kó rí. Olúwa, yinra rẹ lógo nínú ayé mi lónìí. Lábẹ́ àkóso bó tilẹ̀ kó rí. I was just sitting down here, ẹnìkan ó send the text kan. I have evening, sir. You see, 3 Friday ago, when we finished the prayer on the prophecy over our picture, he said, on that very fateful Friday, I was in the mood to pray. I searched if you are online. Say, but you are not. I'm not there. But unfortunately, I stumbled on one of the prayers you did 2 years. Was a prayer now. You stumbled over 2 years ago prayer. And the title is 24, 48 Hours Miracles. And I pray alone with the prayer. And within 24 hours, God answer my prayer. Hallelujah. So almost like, you don't just share it, leave it alone. The Lord God of heaven olóní. Just Ọlọ́run ló máa ṣe nǹkan tó fẹ́ ṣe. Ẹ̀dá ètè ní ọ̀kan lánàá ni, ọ̀kan léni ni, ọ̀kan títí ayé ni sẹ́. Ìwọ ṣáà ti ní ìgbàgbọ́. Orúkọ Jésù sẹ́, àníjó ṣẹlẹ̀ fún mi. Ìgbà tó ti dọ́dọ̀ Ọlọ́run yẹ kó wá. Mi mọ bẹ́ẹ̀ bá bóyá ẹ̀ ń rò bí mo ṣe ń rò ó. Ìgbà tí èèyàn bá ní nǹkan kan tó ń ṣẹlẹ̀ síyàn, tí èèyàn wá bá Ọlọ́run, ó yẹ kó wá, ó yẹ kó dọ̀dọ̀ kó ní kíní yẹn ní, ó yẹ kí kíní yẹn níyanjú o. Ìgbà tí èèyàn ń dààmú, ó jẹ́ wá lọ bẹ́ẹ̀ tó ní pé Ọlọ́run, mo gbé ọ̀rọ̀ mi dérè, ó kíní ń dààmú mi pẹ̀lú ìgbàgbọ́, kíní yẹn ó yẹ kó ní ìyanjú. Ó yẹ, no matter that thing may be, torí pé o ti wá tọ̀ ẹni tó yẹ kó tọ̀ wá, ó dán kíkiní yẹn kó ṣe ṣe fún ẹ. Mi béèyàn sọ̀rọ̀, ẹni tó ní mi mo bá sọ̀rọ̀, mi kanlẹ̀kùn ẹlòmíì, ọ̀dẹ́ ẹni tó ní mi mo kanlẹ̀kùn rẹ̀. Ọba tó lágbára, masototoli kalabababa sekele bọ́wọ́ matotoli paro sotoli kaba ó makali purisi kelebo kaba. Ìwọ nìkan nìyẹ o, Jésù. Ìwọ nìkan nìyẹ o, Jésù. Ọba tó lágbára lọ́run àti láyé. Orúkọ rẹ̀ borí gbogbo orúkọ o. Ìwọ nìkan nìyẹ o, Jésù. Ìjẹ́ máa understand nǹkan tí mo máa ń kọ náà? Hallelujah. Ìgbà bí mo máa wò bóyá you are flowing along with me when I'm singing. Hallelujah.
Ìwọ nìkan ni yẹ o, Jésù. Ìwọ nìkan ni yẹ o, Jésù. Ọba tó lágbára lọ́run àti láyé. Orúkọ rẹ̀ borí gbogbo orúkọ o. Ìwọ nìkan ni yẹ o, Jésù. Óyá óyá, ìwọ nìkan ni yẹ o, Jésù. Ìwọ nìkan ni yẹ o, Jésù. Ọba tó lágbára lọ́run àti láyé. Orúkọ rẹ̀ borí gbogbo orúkọ o. Ìwọ nìkan nìyí yẹ o, Jésù. Óyá óyá, ìwọ nìkan nìyí yẹ o, Bàbá. Ìwọ nìkan nìyí yẹ o, Jésù. Ọba tó lágbára lọ́run àti láyé. Orúkọ rẹ̀ borí gbogbo orúkọ o. Ìwọ nìkan nìyí yẹ o. Óyá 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 óyá, ìwọ nìkan nìyí yẹ o. Ṣí ọkàn rẹ payá. Ìwọ nìkan nìyí yẹ o, Bàbá. O Jésù, ọba tó lágbára lọ́run àti láyé. Orúkọ rẹ̀ borí gbogbo orúkọ o. Ìwọ nìkan nìyí yẹ o, Jésù. Ìwọ nìkan nìyí yẹ o, Bàbá. Lórí ayé mi o. Ìwọ nìkan nìyí yẹ o, Jésù. Lórí ọmọ mi. Ìwọ nìkan nìyí yẹ o, Jésù. Ọba tó lágbára lọ́run àti láyé. Orúkọ rẹ̀ borí gbogbo orúkọ o. Ìwọ nìkan nìyí yẹ o, Jésù. Óyá óyá, ìwọ nìkan nìyí yẹ o, Jésù. Ìwọ nìkan nìyí yẹ o, Jésù. Ọba tó lágbára lọ́run àti láyé. Orúkọ rẹ̀ borí gbogbo orúkọ o. Ìwọ nìkan nìyí yẹ o, Jésù. Lórí ayé mi o. Ìwọ nìkan nìyí yẹ o, Bàbá. Ìwọ nìkan nìyí yẹ o, Jésù. Ọba tó lágbára lọ́run àti láyé. Orúkọ rẹ̀ borí gbogbo orúkọ o. Ìwọ nìkan nìyí yẹ o, Jésù. Orúkọ Jésù, gba ògo lórí ayé mi kankan, Olódùmarè. Gbogbo agbára tí ń ṣògo lórí mi. Gbogbo agbára tí ń ṣògo lórí ìrìn àjò mi. Ìwọ lògo, ìwọ nìkan ìyìn ayé mi yẹ fún o. Agbára tí ń ṣògo lórí ìran mi. Gbogbo agbára tí ń ṣògo lórí ìrìn àjò ayé mi lónìí. Ó dá kó wọlẹ̀. Náà kó porúkọ Jésù mi tó wà sẹ́. Ìwọ nìkan lògo ìtọ́sí. Ìwọ nìkan lògo yíyẹ lórí mi nẹ́ sẹ́. Kí ọ̀rọ̀ mi kó bọ́ sí fún mi láyé. Kí ilẹ̀kùn ire kó ṣí kàn mí. Ẹ porúkọ Jésù, kí làálàá mi má jò ó bọ́ mi. Ai màkàlì pàwọ́rì ṣáìdà. Ó yá ó yá ó yá ó yá ó yá ó yá. Orúkọ Jésù. Ìwọ nìkan lògo yẹ o. Ó yá, gbògo rẹ lórí ayé mi. Masotototori abakapa. Ó masikatakaba. Masototori kelebo kapayaba. Ó yá, porúkọ Jésù. Ó kọlọ́run kó gba ògo. Ó kó gba ògo. Ó Ọlọ́run, ìwọ ni mo wá gbéga gbogbo rẹ. Ọ̀kan ṣoṣo nínú àwọn ọ̀run, gbà ìrẹ. Ọlọ́run, ìwọ ni mo wá gbéga gbogbo rẹ. Ọ̀kan ṣoṣo nínú àwọn ọ̀run, gbà ìrẹ. Ayérayé, ayé, ayérayé, ògo rẹ. Ọ̀kan ṣoṣo nínú àwọn ọ̀run, gbà ìrẹ. Ọlọ́run yìí, ìwọ ni mo wá gbéga gbogbo rẹ lórí Ṣẹlẹ̀ lórí mi, Olódùmarè ògo rẹ̀. Kí ayé mọ̀ pé mo ní ọ, bàbá mi mọ́ gba ìyìn rẹ̀. Ọlọ́run, ìwọ ni mo wá gbéga lónìí, ògo rẹ̀. Ọ̀kan ṣoṣo nínú àwọn ọ̀run, gba rẹ̀. Ẹ porúkọ Jésù, àkókò oore mi yóò tó. Olódùmarè, gba ògo kíákíá, gba ògo lórí mi, gba ògo lórí iṣẹ́ mi, gba ògo lórí ayé mi, kí ayé mọ̀ kí mo ní ọ. Ayé mọ̀ pé òun gbàdúrà. Sísá yẹn tuntun débẹ̀, tuntun rí mbẹ̀. Kí àdúrà kó gbè mí láyé, kí ayé kó mọ̀ mí fún rere sẹ́ẹ̀. Orúkọ Jésù, ó dán kí ayé kó mọ̀ ọ́ fún rere. Ó dán kí ayé kó mọ̀ ayé àwọn ọmọ mi fún rere. Ó dán kí ayé kó mọ̀ mí fún rere. Kí ìbànújẹ́ ayé mi kó dópin. Kí ojú má ṣe tì mí, Olódùmarè. Kí ayé má ṣe béèrè pé Ọlọ́run mi dà. Ó yá, ran ayé mi lọ́wọ́. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wá. Ó yá, nawọ́ ọ̀tún rẹ sólódùmarè. Mo ní mi ní pẹ́. Sọ fún Ọlọ́run, Ọlọ́run, tó bá lè fún mi ní ọwọ́ yìí, jẹ́ kí ọwọ́ yìí ba ohun rere tó ń wà. Mo ní èèyàn á sapá, àfi tọ́lọ́run bá ran ipá èèyàn lọ́wọ́. Èèyàn á fẹ́, èèyàn á gbé ìgbésẹ̀, àfi tọ́lọ́run bá ran ìgbésẹ̀ èèyàn lọ́wọ́. Èèyàn á wá kiri, àgbà tọ́lọ́run báyàn báyàn rí ni o. Ó ní kò ṣe ẹni tí ń sáré, ẹni tí ń sáré ń ṣe nǹkan, not him that willeth or him that runneth. Àwọn méjì wọ́n ń ṣe nǹkan kan lọ ni. Ẹni tó ń wù, ó ń ṣe nǹkan, ó ń rò ó, fọgbọ́n orí rò ó. Ẹni tó sì ń sáré, ó ń ṣe nǹkan kan. Ó ní, but the Lord Jehovah God that showeth mercy. Kò ṣe nípa ipá, kì í ṣe nípa agbára, bí kò ṣe nípa àánú Ọlọ́run. Àwọn tó mọ̀wé jùlọ, wọ́n wà ń bi gíga. Àwọn tó jùlọ wà ń bẹ̀. Àwọn tó ṣáájú wọn débẹ̀. Àwọn tó dé lẹ́yìn rẹ̀, wọ́n rí nǹkan mú. Ẹ o, orúkọ Jésù, má jẹ́ tèmi ó gbé, má jẹ́ ó nira fún mi láyé. Olódùmarè, láàárín àwọn èèyàn láyé, ṣe tèmi láṣẹ pé náà fún mi. Jẹ́ kí orí mi kó gbárí, jẹ́ kí orí mi kó rí ire, jẹ́ kí ojú mi kó rí ire, jẹ́ kí ọwọ́ mi kó ba ire tí mò ń fẹ́. Lábẹ́ àkóso bó ti wulẹ̀ kó rí, Olódùmarè, jẹ́ ó ṣẹlẹ̀ nú ayé mi náà, oore tó wù mí yìí, pé kémi náà dọlọ́kọ, pé kémi náà di ọlọ́mọ, pé kémi náà rí ìwé ìgbélu ìgbà, pé kémi náà di onílé láyé o, pé kémi náà rí ọkọ̀ tuntun, kí àwọn ọmọ mi kó dàgbà fún rere, kí n lè gbó ńlá ṣe, kí n lè jẹ́ alábùkún fún. Nípasẹ̀ mi kí ayé kó rí ìbùkún. Ẹ porúkọ Jésù. Kí iṣẹ́ mi kó dàgbà, kí ìrìn àjò mi kó múre fún mi, kójú má ṣe tì mí, kó jẹ́ Ọlọ́run fún mi sẹ́. Àyà bàbà bàbà kàpáyà, kí ìfẹ́ rẹ fún ayé mi kó wá sí ìmúṣẹ. Ó mọ̀sáìdà, kí n má ṣe sọnù, kí n má ṣe rá. Ó yá, ó yá, ó yá, ó yá, kẹnu mi kó gba ọ̀rọ̀. Ó yá, kí n rí sọ, kí n pàtàn rere láyé. Ẹ porúkọ Jésù, kí ọwọ́ rẹ kó bá ọ rere, kójú má ṣe tì ọ́, kí Ọlọ́run kó ṣàánú fún ọ, kó ráàánú gbà. Mo ní kó rí bẹ́ẹ̀ fún ọ. Ohun tó béèrè wájú Olúwa, mo ní kó rí bẹ́ẹ̀. O ò ní gbàgbànú àdúà, o ò ní wá lásán, ojú ò ní tì ọ́, o ò ní jìyà. Gbogbo àwọn tó pe tiẹ̀ ń yà láyé, lórúkọ Jésù, kọ́lọ́run kó dójú tì wọ́n. Gbogbo àwọn tó ní kò ní ṣeé ṣe, lórúkọ Jésù, kọ́lọ́run kó dójú tì wọ́n. Mo ní kó ṣẹlẹ̀. Mo pàṣẹ sínú ayé rẹ lọ́wọ́lọ́wọ́ báyìí, rí kàtàlíà àtàyíkà àtàyídà rẹ kó múre bọ̀, kí àgọ́ ara rẹ kó gba ire, kí orí rẹ kó gba ire, àlàbàkàpàyà, kí ire kó wá dé bẹ́ẹ̀ o, kí ire kó wọlé tọ̀ wá ní orúkọ Jésù. Kí kàtóríà wà úrà pàórì síra kó ṣẹlẹ̀, kó ṣẹlẹ̀, kó ṣẹlẹ̀, kó ṣẹlẹ̀, kó ṣẹlẹ̀. Kí ìbùkún Ọlọ́run kó bàlẹ́ ayé rẹ, kí ìbùkún Ọlọ́run kó bàlẹ́ ayé ọmọ rẹ ní orúkọ Jésù. Ó rí ire rẹ o ní kàtà, ó ní kú ṣáájú ire rẹ. Ànànànà kópa, ó gbádùn ire rẹ. Ó ti dúró pẹ́ títí tí lórúkọ Jésù. Mo ní wàá ríre rẹ, wàá gbádùn ire rẹ, wàá jẹnu ire rẹ. Bẹ́ẹ̀ ni ó sì rí. Yóò dayọ̀ fún ọ. Mo ní yóò dayọ̀ fún ọ tọmọtọmọ.
Mo ní yóò dayọ̀ fún ọ tilétilé. Mo ní yóò dayọ̀ fún ọ taratara. Yóò gbè ọ́. O ò ní ṣubú. Ayé ò ní yọ̀ ọ́ lẹ́sẹ̀. O ò ní lulẹ̀. Gbogbo àwọn tí ń lépa rẹ kiri, k'Olúwa kó dójú tì wọ́n. Kí ọwọ́ ìkà kó ṣíwọ́ lára rẹ lónìí. Èèyàn ibi kó ṣíwọ́ ní orúkọ Jésù. Káàánú Ọlọ́run kó pàdé ẹ. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah. Praise the Lord. Mo sọ pé mi nígbà wà lákòókò. Hallelujah. Praise the Lord. Ẹ ká fi sọ́kàn pé àdúrà yìí tẹ̀síwájú ní ọ̀la by God's grace and agbọ́ Ọlọ́run. Very soon I begin to have a urge in me, so we need to pray, and the prayer is about that the gift of the Lord should rest upon you. Kí ẹ̀bùn ẹ̀mí ó bàlẹ̀ ayé rẹ. Pé kí Ọlọ́run kó fún ọ ní nǹkan. Kí ni mo nídìí ẹ̀ fún? Ó nídìí ẹ̀bùn ẹ̀mí. Hallelujah. Kó bàlẹ̀ ayé rẹ. Kí ọ̀nà rẹ sì là. Ó gbàdúrà handkerchief ẹ̀ wọ́n jẹ́ pé o ṣe ń trust kọ́lọ́run kó dáwọ́lé, kó múre bọ́, kí ẹ̀mí Ọlọ́run kó mẹ́sì, kó wọ́n rán níṣẹ́, kó nu omijé rẹ ní lórúkọ Jésù, kó nu omijé nù, kí ìyanu kó ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ ni ó sì rí o láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, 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 àmín. So God bless you. Thank you for coming. Kọ́lọ́run kó yọ omi ẹ̀ sí mọ́. Àgbọ̀ Ọlọ́run kó wọnú omi ẹ lọ, kó mú ìwòsàn wá. Bó ṣe ń jáde, iṣẹ́ rẹ kó di dára fún ọ. Iṣẹ́ rẹ ò ní dìṣẹ́. Kínú rẹ kó dùn lẹ́nu iṣẹ́ yẹn. Bó ṣe ń lọ, kó Olúwa kó bọ́ ọ jáde, kọ́kàn rẹ kó balẹ̀. Báwọn ọmọ rẹ ṣe fẹ́ jáde, kọ́lọ́run kó dáàbò bò wọ́n. O ò ní sọkún lórí ọmọ o, o ò ní banújẹ́. Kọ́lọ́run kó fún ayọ̀ fún ọ. Bẹ́ẹ̀ ni ó sì rí. Kọ́lọ́run kó fún ohun ayọ̀ fún ọ. Bẹ́ẹ̀ ni ó sì rí. Kọ́lọ́run kó fún ayọ̀ fún ọ. Bẹ́ẹ̀ ni ó sì rí. Kọ́lọ́run kó fún ayọ̀ fún ọ. Bẹ́ẹ̀ ni ó sì rí. Lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, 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 àmín lórúkọ Jésù. Gbogbo ẹ̀yin tẹ́ bá ń gbàdúrà fún wọn, mo fẹ́ kẹ́ lọ, kò bá jẹ́ aṣọ, kò bá jẹ́ socks lásán ló lọ rà. Mo fẹ́ kó lọ store. Mo fẹ́ kó lọ sí store. Tó fẹ́ kó lọ sí store, kò bá jẹ́ socks lásán, kò bá jẹ́ socks lásán ló lọ rà. Ó tún ń gbàdúrà fún mi. Mo fẹ́ kó jáde kó lọ rajà yẹn. Bó dẹ̀ ṣe máa rà nìyẹn. Ẹni tó bá dẹ̀ fẹ́ jáde yẹn, lọ́jọ́ tó bá fẹ́ lọ rajà yẹn, lọ́jọ́ tó fẹ́ lọ rajà yìí, lọ́jọ́ tó fẹ́ lọ rajà yẹn, tó fẹ́ lọ ra kíní yẹn, mo fẹ́ kó ka Psalm 1 kó tó gbé gbèsè, kó tó jáde. Níjọ́ tó fẹ́ lọ rajà yìí, kò yẹ pé bá mo kàn ń yá, mo kàn ń drive lọ, mo ní kí n kàn rí supermarket, kí n kàn sáré yà. Má yà o. Kúrò lé wo ibi tó fẹ́ lọ rèé. Agbára Jésù yóò di ìpín rẹ pé wàá máa jáde láti ra nǹkan fún ọmọ láyé. Tó o bá ń bọ̀ lẹ́nu iṣẹ́, àfi tó bá ti determine láti ẹnu iṣẹ́ pé mo àmì, ṣùgbọ́n mo fẹ́ kó o ti ilé ẹ jáde, kó o lọ síbi ọjà yẹn pé mo fẹ́ lọ ra nǹkan wá fún ọmọ mi. And tó bá ti lọ Psalm 1 ni mo ti wò kíákíá, ó ní, "Blessed is the man that walketh not in the counsel of ungodly, none in stands the ways of the sinners, nor sit in the seats of the scoffers." He says, "But delight in the law of the Lord, and the law that doeth meditate day and night. He shall be like a tree," the person, "planted by the rivers of waters, that bring forth his fruit in his season." Like and his leaf also shall not wither, and whatever he doeth shall prosper. Wọ́n bá ti gbọ́wọ́lé ọba yìí, kó di pamọ́ ni. Hallelujah. The ungodly are not so. So that is such a portion. It's like the shaft which the winds driveth away. Therefore, ungodly shall not stand in the judgment, not the sinner in the congregation of the righteous. He said, "For the Lord knoweth the ways of the righteous, but the ways of ungodly shall perish." Ọlọ́run ní pé wàá mú èso rẹ jáde. Sójọ́ tó bá ti ń lọ yẹn, pé mo fẹ́ lọ rajà yìí. Tó bá ti wá ṣe, ah, Ok, báwo mo ṣe wá fẹ́ gbàdúrà sígbà tí gbogbo yẹn lè rajà lọ́jọ́ kan náà? Gbọ́ bàbá. Ok, oh yes, ok. Màá wá sọ, màá fún wa ní time. So màá sọ pé lọ́jọ́ báyìí mò ń gbàdúrà sí. So o ti lọ rajà yẹn lénìí àbọ̀là lénìí. So ìjọ màá ok, ó bóyá ìjọ Tuesday tó ń bọ̀, ó yẹ mú wá sínú àdúrà. Wá gbàdúrà sí ká wo ohun tí Ọlọ́run fẹ́ ṣe o. Wàá rí i pé a wá di ìpín fún ọ láyé pé ìwọ náà ń lọ bẹ̀ láti lọ ra nǹkan fún ọmọ. Ó rà fọmọ ọlọ́mọ o, pé wọ́n ń ṣe baby shower kọ́ o. Pé wọ́n náà wọ́n ní àǹtí kan ń ṣe baby shower, jẹ́ kí n sáré yà store kí n mú kan lé lọ́wọ́. Ó tí o. A wá di ìpín tiẹ̀ pé wàá lọ láti lọ ra oúnjẹ fún ọmọ jẹ. A wá di ìpín ẹ pé wàá lọ láti lọ raṣọ fún ọmọ. A wá di ìpín ẹ pé ọmọ tiẹ̀ náà láti wọṣọ, ọmọ tiẹ̀ náà láti jẹun, yóò di ìpín ẹ lórúkọ Jésù. Ẹ pé Olúwa ló rán mi níṣẹ́. Wàá rí i pé ìyanu yẹn á ṣẹlẹ̀ nínú ayé ẹ pé á di ìpín fún ọ. Ìwọ náà á mọ̀ pé ai pé látò pé ìwọ náà ó di part of you pé láti dìde láti lọ wá nǹkan tó máa jẹ ọmọ tiẹ̀. Hallelujah. Yóò sì rí bẹ́ẹ̀. Ọ̀rọ̀ Ọlọ́run yóò sì wá sí ìmúṣẹ nínú ara rẹ. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. So that's the assignment for you. And lágbára Ọlọ́run, màá wá sọjọ́ tá a gbàdúrà sí, because if I say we should you need, I will let us know ìgbà tí mo máa gbàdúrà yẹn, and I will pray upon it. Wàá mú wá, wàá mú kíní yẹn wá ní tó lọ́ra yẹn. Kò bá jẹ́ ordinary socks, oní kò lọ́ra aṣọ rẹpẹtẹ, kò bá jẹ́ nǹkan kékeré, ṣáà lọ́ra nǹkan kó mú wá. Á di ìpín fún ẹ pé ó lọ́ mú nǹkan wá fún ọmọ rẹ. Hallelujah. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín. Torí pé Olúwa fẹ́ràn oníṣẹ́ ayọ̀ ni. Torí pé Olúwa fẹ́ràn oníṣẹ́ ayọ̀. Torí pé Olúwa fẹ́ràn oníṣẹ́ ayọ̀ tí gbogbo èèyàn ó bẹ̀ yin Ọlọ́run lógo. Á rí bẹ́ẹ̀ fún ọ. Jésù Olúwa wa. Àmín. God bless you. Thank you for coming. See you in the morning. Orí ọ̀fẹ́ Jésù Kristi wa, ìfẹ́ mọ́ tí Ọlọ́run kó bọ́ gbé o. Kí àlàáfíà rẹ kó jọba nú ayé rẹ, kó rí ayọ̀, kí ayọ̀ rẹ kó sì pọ̀. Jésù lọ. God bless you. Bye bye. Thank you. Bye bye.
Ó kà mí láyà ọba tó ṣe mí lóore. Pọ̀ lójú mi jẹ. Ẹ má bá mi kí o. Ó kọjá òye. Ẹ má bá mi kí. Ẹ bá ń kí. Ọba tó ṣe mí láàánú. Bó ti wù kó ogun pọ̀ tó. Bó ti wù kó ọ̀tá pọ̀ tó. Ọlọ́run jẹ́ olódodo. Bóun ọ̀sà kó máa sá. Bóun òkun kó máa kún. Òdodo Ọlọ́run yóò wà títí láé. Bó ti wù kó ọ̀nà jìn tó, bó ti wù kó kẹ́gà tó, Ọlọ́run jẹ́ olódodo. Bó ti wù kẹ́kún pọ̀ tó,